Ẹsẹ̀ odidi èèyàn táwọn bandits gé, òun náà fi sẹ́nu tí wọ́n fi ń jóná fọ́nrán yìí o. Òun ló fà á tí Bàbá Èkìtì tún ṣe jáde pé àfi káwọn ọmọ Yorùbá kílẹ̀ Yorùbá ẹ̀ kí wọ́n tètè gba òmìnira o, nítorí pé ọ̀rọ̀ yìí ń kọjá bẹ́ẹ̀ ṣe lérò wípé ẹ kí ló dé tó jẹ́ pé àwọn ọlọ́pàá ẹ wọ́n lè tọpinpin irú àwọn bandits tí wọ́n gé ẹsẹ̀ èèyàn tó ń gbé sẹ́nu yìí, pé ṣé ẹ ti rí bí kan bó ṣe ń gbìyànjú láti cover ẹ̀ tó mú dání àbẹ́ẹ̀rí báyìí, pé ọ̀rọ̀ yìí ti wá ń kọjá abẹ́ ṣe lérò débi pé bàbá Ṣẹ́gun Adébáyọ̀, wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ náà ti ké tantan ẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, táwọn náà sì ti sọ àsọtẹ́lẹ̀ pé Yorùbá Nation máa dá dúró bó pẹ́ bóyá o, pàápàá nítorí ọ̀pọ̀lọpọ̀ ìṣe ìlú mọ̀kùmọ̀kù tó ń wáyé ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ yìí lágbára o. Kódà lórí ọ̀rọ̀ yìí ni Bàbá Èkìtì ṣe náà ṣe yànnàná bí Ibrahim Traoré ṣe gbàjọba nílẹ̀ Burkina Faso, pé kí ló wá ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé àwọn ọmọ Yorùbá wọn ronú jinlẹ̀ lórí ọ̀rọ̀ òmìnira. Ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ Bàbá Èkìtì nínú fọ́nrán yìí.
Kí ló mú wọn council regional tó gba gbogbo ohun tí Yorùbá ní tó kó mọ́ Nàìjíríà, tí Yorùbá ò rí èrè ẹ̀ jẹ́? Port tó wà lẹ́kọ̀ọ́, ó léye trillion tó mú wọlé. Ọmọ Yorùbá mélòó ló wà ńbẹ̀ tó ń ṣiṣẹ́? Gbogbo ibi tí ọmọ Yorùbá ti yẹ kó máa jèrè, tó jẹ́ pé oògùn àwọn bàbá wa ni, wọ́n ti gbà lọ́wọ́ wa. It is because they want the Yoruba to become their a slave under them. Náà fi ń kó gbogbo àwọn ọmọ wọn, àwọn ọ̀dọ́ wọn, ó di wọ̀ ní ilẹ̀ Yorùbá. Àwọn the majority àwọn tó ń tó oúnjẹ, ìwọ ní ata, ìwọ ní tomato. Àwa gbá research débẹ̀, not ordinary research. A lọ fojú kàn án, a lọ wá àwa láwárí. Wọ́n làwọn cucumber, watermelon, ata ní ata ṣọ̀mbọ̀ tá à ń pè láta Fúlàní àti rodo wọn. Wọ́n ń pè ìlú kan lọ́dọ̀ wọn bíbá ní Ìṣẹ̀ Èkìtì àti Èmùrè tó fi dé Ọ̀wọ̀. Ní majority of them, ibẹ̀ náà ti ń gbìn táwọn rà lọ́wọ́ àwọn àgbẹ̀ wa, táwọn tún lè package ẹ̀, táwọn àtàfà wà ní bíbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ iná tó wá láti Plateau State àti Benue. Ẹ̀wá ní wọ́n ṣe kókó tiwọn. If you don't have a freedom, Yorùbá wípé ìkáwọ́ ò lásọ̀ tẹ́nítẹ́ní, ìkáwọ́ ò lásọ̀ tẹ́nítẹ́ní. Ẹ má jẹ́ kọ́rọ̀ òmìnira ó sú yín. Títa ríro là ń kọ́là. We the Yorùbá, we must not miss this opportunity tọ́lọ́run ọba mẹ́rin Sunday àmọ́ Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ wo gbà tí bàbá Awólọ́wọ̀ tó ti lọ, ẹ wo gbà tí bàbá Awólọ́wọ̀ tí wà active in the politics, tí ayé Yorùbá ti ń backward, eléyìí tó yẹ ká máa lọ síwájú, à ń gbẹ́sẹ̀ padà sẹ́yìn ni. Yorùbá gbẹ́sẹ̀ kan síwájú, wọ́n á gbé bí 1,000 sẹ́yìn. Ọlọ́run Olódùmarè tó wá ṣàánú wa, he sent somebody like Sunday Igboho ṣá láti liberate Yorùbá, láti là wá lójú pé inú ìgbèkùn la wà, pé n tó fi dàbí pé eku ò gbé kí eku òkè bí ẹyẹ ní ilẹ̀ Yorùbá ni pé ẹ wà nínú ìdè. Tó bá ti wà nínú association àwọn ẹni bí, tó bá ti wà nínú association àwọn ìka ènìyàn, tó bá ti wà nínú association àwọn tí ò fẹ́ kọjọ́ ọ̀la Yorùbá ó ládùn kó lóyún, tó bá ti ń bí ọ̀tá rìn, ọ̀tá tí tó rí ògo ẹ tó ń bínú, bó wọ jacket yìí tó ṣe rẹ́gí lára ẹ, bó wọ dàmásì tó jẹ́ pé á dàbí pé wọ́n dá mọ́ ẹni tí irú ẹni bẹ́ẹ̀ ń bínú. Yorùbá gbẹ́dọ̀ gbọ́n ju ọ̀tá wa lọ. Wọ́n lóhun tó dá kì í ṣe gbogbo ohun tó dá ló lérè. A gbẹ́dọ̀ gbọ́n. Àwọn bàbá wa ìgbà ni wọ́n ní ká febi sínú, ká ṣiṣẹ́ ayọ̀. Ó nítumọ̀ ká febi panú, ká bàa lè rí oúnjẹ jẹ. Tí àgbẹ̀ bá wà lóko, ó lè jẹ gàrí ló máa mú, ìgbà mi ò lè jágbàdo. Ó ṣiṣẹ́ Kébi má bàa pa lọ́jọ́ alẹ́. Ṣùgbọ́n tá a bá ní pé no, we refuse to fight for our freedom today, tá a bá wá ń ṣe iyèméjì, ẹ jẹ́ á wò bọ́ọ̀lù lọ́jọ́ ọ̀la wa ṣe máa rí. No doubt about it, you can say somebody everywhere ní ilẹ̀ Yorùbá náà ti occupy. Ó ní ọ̀rọ̀ tí ìyá yẹn sọ fún mi lánàá ní ò jẹ́ kí n doubt about it. Yóò bá wípé lẹ́nu ẹlẹ́nu méjì, ẹni méjì tàbí mẹ́ta láti máa fìdí òtítọ́ múlẹ̀. Ohun tí àwa náà dẹ̀ ń rí ni tá à ń rí. Mo tún ti lórí ọ̀fẹ́ lẹ́nìí láti lọ sí Òmù. From Òmù yẹ border Èkìtì àti Kogi ni bí wọ́n ṣe wọlé. Young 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 boy for Fulani, they have mission, but if you refuse to fight now, tá a bá ń sọ wípé Nàìjíríà ti dàrú, Nàìjíríà fúnra wọn ló máa pín, tí ìran Yorùbá ò bá gbé ìgbésẹ̀, ó máa léwu kó má lọ jẹ́ wípé ohun tí àwọn Fúlàní fẹ́ kó ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀ lórí Yorùbá. Mo fẹ́ kẹ́ wo fídíò kan kẹ́ lè mọ̀ pé ọ̀rọ̀ wa dàbí ìgbà tẹ́nìyàn bá fún ẹ fi iná sórí òrùlé sùn ni. Òní gbogbo wa o. Ṣé ẹ rí n tó gbé dání? Kí Yorùbá lè mọ̀ pé ọwọ́ ò gbẹ́dọ̀ pẹ́ ní ṣàìjò. Àgbàlagbà tí ń tọ́ àtọ̀rìn, ó ní tó lé o. Kò sí ní tó burú kọ́mọkùnrin ó dúró lójú kan kó tọ ìtọ̀ tó fẹ́ tọ̀, kó dẹ̀ gbé bàbá sàlá kó gbé wọlé. Ṣùgbọ́n àgbàlagbà tí ń tọ́ ìtọ̀ àtọ̀rìn, àgbàlagbà tí ń tọ́ ìtọ̀ àtọ̀rìn, ó mà ní nǹkan tó lè bí ò bá ní tó lè. Ẹni tó ń jòyè, ọmọ tó ń jòyè lára àwọn bandits ni. Ẹsẹ̀ ènìyàn ló wà lẹ́nu ẹ̀yẹ, ọwọ́ ènìyàn wà lọ́wọ́ ẹ̀ tán ti gé tẹ̀rí ọwọ́ ènìyàn tẹ̀rí. Ẹsẹ̀ ènìyàn ló wà lọ́wọ́ ẹ̀yẹ, ọwọ́ ènìyàn wà lọ́wọ́ ẹ̀ tẹ̀rí níbi tó gbóyàdé tẹ̀rí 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 tẹ̀rí. Ìyẹn ń block ẹ̀, òtún ní kó má block òun. Ọwọ́ ènìyàn ló wà lọ́wọ́ ẹ̀yẹ o. Ṣẹ́rí, ṣẹ́ ń wo AK-47 lẹ̀ ń wò lọ́wọ́ gbogbo wọn yẹn o. Tí ènìyàn kan bá jáde síta tó bá ní orí Tinubu ò dáa, orí ọ̀gá ọlọ́pàá ò sunwọ̀n, àwọn ọlọ́pàá Yorùbá wá ẹni tọ̀hún rí, wọ́n á track ẹ̀. Àwọn ìjọba Nàìjíríà ò lè track ẹni tó gbé ẹsẹ̀ ènìyàn tó gbé sẹ́nu, ọwọ́ tó ti gé tó gbé dání, tó wá ń ṣe fídíò. Kẹ́lẹ́ mọ̀ pé ìran Yorùbá agbẹ́dọ̀ sá eré òmìnira wa. Bóyá táwọn bàbá bá tún rí eléyìí, wọ́n á mọ̀ pé tí àwa ń sọ kì í ṣe àsọdùn, kì í ṣe àsọdùn. Níbi tó ní confidence tó tán bá wùwà ìkà wọn, wọn á tún ṣe fídíò. Tán bá wùwà ìkà wọn, tán pààyàn bí ẹni pa ẹran, wọn á tún ṣe fídíò. Mo sọ fún brother mi kan, mo ní mi ò fẹ́ máa kó máa wà lórí fóònù mi ni. Mo rí bí tá ti dúbò èèyàn, tá sọ ọwọ́ ẹ̀ mọ́gí, tá sọ ọwọ́ méjèèjì, tó sọ mọ́gí, tó sọ ẹsẹ̀, tán dẹ̀ da ọ̀bẹ dé láyà láì tí ì kú, tán dẹ̀ kó fún ẹ̀ síta, tán ní kó máa lọ, tán túlẹ̀, tán ní kó máa lọ. Tí ìyẹn wá ń bẹ̀bẹ̀ pé please kí mi ẹ gbọ́, ṣé irú àwọn tó yẹ kí Yorùbá máa bá gbèrè? Ṣé ẹ rí ẹsẹ̀ ènìyàn lẹ́wọ̀ lẹ́nu ẹ̀yẹ o? Ṣé irú àwọn tó yẹ kí Yorùbá máa bá gbèrè?
Ibi tẹ́ ti máa mọ̀ pé they have confidence, ibi tẹ́ ti máa mọ̀ pé wọ́n ní bàbá nígbẹ́jọ́ wọ́n lá láti lẹ́yìn. Nígbà tí Buhari wà ń bẹ̀, mélòó nínú wọn náà arrest? Tí bàbá wa Tinubu ti débẹ̀ yìí, mélòó nínú wọn náà arrest? Mélòó? Let us say the reality. Àríbi tí ọ̀gá army ṣé Christopher Musa ni tó ti lọ sílùú wọn, tó lọ há oúnjẹ fún àwọn Boko Haram. They have backup. Èrèdí tí ìran Yorùbá ò fi gbẹ́dọ̀ rẹpẹtẹ lórí ọ̀rọ̀ òmìnira wa, òmìnira yẹn ṣe kókó. Òmìnira yẹn ló lè fún ìran Yorùbá ní ìta ń wá. Òmìnira yẹn ló lè fi àyè gba ìran Yorùbá láti dúró ní ìdúró ìrọ̀rùn. Òmìnira yẹn ló lè jẹ́ kí ọwọ́ Yorùbá ó tẹ́tí. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ school, wọn á ní ká ṣe báyìí, ṣọwọ́ etí tẹ́tí. Òmìnira yẹn ló lè jẹ́ kí ọwọ́ wa ó tẹ́tí. Ààrẹ Ọ̀nà Kakanfò máa fún ní last warning. Sáà gbogbo wa la rí nǹkan ṣe ní Burkina Faso, sínú wa dùn. Táwọn náà sọ pé ohun tó ṣẹlẹ̀ ní Burkina Faso yẹ, ẹ jẹ́ ká ṣe é, a lè ṣe é, it is true. Nígbà tí Traoré ò tí ì sí lórí ìjọba sà, kò sẹ́ni tó máa mọ̀ pé àrà ń bẹ nínú ẹ̀ láti dá fún ìran Burkina Faso. Nígbà tí Traoré ṣì wà ní captain, nígbà tó wà ní ṣe sergeant àbí kílẹ̀ ń pè é, àrà ń bẹ nínú ẹ̀. Ṣùgbọ́n torí pé it did not have opportunity, let me call it freedom, láti gbé àrà ìjáde síta, ó dákẹ́, ó pamọ́. Wọ́n gbà tó rí wípé gbogbo èrè, àǹfààní, àṣeyọrí, ìdùnnú, ìfọ̀kànbalẹ̀ tó yẹ kí àwọn Burkina base tó jẹ́ indigene of Burkina base tó yẹ kó máa jèrè ẹ̀, àwọn Faransé ló ń jèrè ẹ̀, tí àwọn kan dẹ̀ kóra wọn jọ nínú Burkina Faso yẹ tó jẹ́ àgbààgbà, tó jẹ́ àwọn ló kó ọrọ̀ ajé wọn fáwọn Burkina base. Ṣé ń gbọ́ mi? Now, when the Traore tó fed up, kí ni Traore ṣe? Ó kọ́kọ́ jà bìtàbìtà, ó gbàjọba. Nígbà tó jẹ́ gbàjọba, àwọn kan sọ wípé àwọn ológun ti gbàjọba ní Burkina Faso, wọ́n gbàjọba ní Niger, wọ́n gbàjọba ní Mali. Àwọn Nàìjíríà ìkà, ọ̀dájú, apanilẹ́kọ̀jáyé, wọ́n sọ fún wọn pé don't do that, torí wíwọ́n mọ̀ pé àṣírí wọn máa tú. They want to cover the evil man tó ń kó ọrọ̀ ajé Burkina Faso lọ sí France. Traore kọ́kọ́ ja ìjà òmìnira náà, seize power for evil. He did not allow them to operate in Burkina Faso again. Ẹ rí i pé nígbà tó kọ́kọ́ débẹ̀, ó ṣàṣà àwọn France yẹn, àwọn tó máa lé lọ, lé lọ, ó lé military wọn lọ, ó sọ pé àwọn ò fẹ́ wọn ní ìlú wọn mọ́. Nígbà yẹn tí Traore ṣe gbogbo ìyẹn, gbà yẹn ló ṣe rí àrà tó fẹ́ máa dá, ló ṣe rí dá. He first of all, ó kọ́kọ́ mú nǹkan pè ní òmìnira, freedom for the Burkina Faso as a number one. Ó kọ́kọ́ jà fún freedom lọ́nà wo? He seize power for evil people. Ó ṣe wàá jókòó, ó wá ń tébù rẹ̀, làwa rí i pé ó ti dá oko tòmátò, làwa rí i pé àwọn ọmọ wọn ti gbé àgbàdo rẹpẹtẹ ẹ́, làwa rí i pé ó ti ń kọ́ ilé ọ̀fẹ́ tí ò ṣẹlẹ̀ rí ní Burkina base. Ó ti ń kọ́ ilé ọ̀fẹ́ fún wọn. Làwa rí i pé kò sí pé lágbájá sí ìgbàgbé lọ sí hospital, hospital bill lélẹ́yìí ẹ afẹ́ bímọ ni, kò sí tó jọ pé ẹ sọ hospital bill. He first of all fight for the freedom. Èrè ìdí tí Yorùbá gbé kọ̀ọ̀kan jà. Ṣé ẹ mọ̀ pé mo sọ láàárọ̀, mo ní the Burkina base, they speak one language. A gbọ́ nínú ìtàn rí pé orílẹ̀-èdè mẹ́ta náà papọ̀, àwọn orílẹ̀-èdè mẹ́ta náà papọ̀ tó ń jẹ́ Burkina base, Burkina Faso. Ẹyọ kan ni wọ́n. They speak one language, they have one culture, And when the Traoré came out, tí wọ́n àwọn náà rí ìyàtọ̀ nínú àwọn jẹgúdújẹrẹ àná, they don't have choice to support the man. Ìjọba ń kọ́lé ọ̀fẹ́ fún wọn, ọmọ ń wúkọ́, ọmọ ṣe gbogbo ẹ̀kọ́ sípẹ́ ń sanwó oṣù. Àwọn bàbá wa ti ṣe rí. Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ team ti ṣe rí, kò jẹ́ tuntun ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nígbà táwọn ṣe ń gbà yẹn lọ́hùn-ún, wọ́n jà fún òmìnira gidi. Àwọn bàbá wa ní ojú àánú pété ẹnìkan yìí kì í jẹ́ kílẹ̀ fẹ̀.
Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn ẹ̀, kí lè ròyìn lórí gbogbo èyí tẹ́ ẹ ti rí nínú fọ́nrán? Ẹ ti rí àwọn bandit níbi tí wọ́n ti gé ẹsẹ̀ èèyàn, tí wọ́n fi ń ṣeré, tí wọ́n fi ń yọ̀, tí wọ́n fi ń kọrin, tó ń ṣe oríṣiríṣi, àti gbogbo èyí tó ti ń ṣẹlẹ̀ náà káàkiri káàkiri ilẹ̀ Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá. Gbogbo èyí tẹ́ ẹ ti rí nínú fọ́nrán, gbogbo report tẹ́ ẹ ti rí, ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀lọpọ̀ wòlíì, pásítọ̀ náà ló ti sọ wípé Yorùbá Nation á padà dá dúró. Bẹ́ẹ̀ náà ni àwọn kan náà sì ń ké tantan bí irú bàbá Èkìtì pé àfi kí Yorùbá Nation kò dá dúró. Báwo ló ṣe máa jẹ́? Kí lè ròyìn lórí gbogbo èyí tí bàbá Èkìtì sọ kalẹ̀ yìí o? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.